Bá a bá ń gbàdúrà tọ́lọ́run sì gbàdúrà wa tó fi wá sí ipò pàtàkì, ẹ má jẹ́ ká gbàgbé ìlera wa o. Ó ṣe pàtàkì, ó ṣe kókó ká tọ́jú ara wa dáadáa, nítorí ẹ̀jẹ̀ ríru kò mọ ẹjú ẹni tí ó dá òun o. Igbákejì akọ̀wé àgbà ilé ẹ̀kọ́ gíga KWASU ṣubú lulẹ̀ lásìkò ìgbà tí Super Eagles ń gbá bọ́ọ̀lù, tí ó sì gbàbẹ̀ di èrò ọ̀run òjijì. Lálẹ́ ọjọ́ tí Super Eagles gbá bọ́ọ̀lù pẹ̀lú orílẹ̀-èdè South Africa ní ẹni tó jẹ́ igbákejì fún ọ̀gá àgbà tó ń jẹ́ akọ̀wé ní ilé ẹ̀kọ́ gíga KWASU, ìyẹn Ọ̀gbẹ́ni Abdullahi Ayuba, ó ṣàdédé ṣubú lulẹ̀ o, tí wọ́n sì gbé dìgbàdìgbà eléyìí tí wọ́n gbé lọ sí ilé ìwòsàn kan ní agbègbè Sango. Nígbà tí wọ́n gbé ọ̀gá Abdullahi débẹ̀ ní àwọn tó jẹ́ dókítà gbìyànjú àti ṣe ìwọ̀nba tí wọ́n lè ṣe, tí wọ́n sì ní bàbá náà ti jáde láyé o. Ní àsìkò ìgbà tí wọ́n ń fi ìdí ikú ọ̀hún múlẹ̀, wọ́n ní bọ́ọ̀lù Super Eagles ọ̀hún ló ń wò lásìkò ìgbà tí wọ́n mú pẹ̀náltì fún orílẹ̀-èdè South Africa, láì mọ̀ pé ìfúnpá rẹ̀ ti ga ju bó ṣe yẹ lọ. Kí Ọlọ́run ọba mi kó máa ṣọ́ wa. Ó di èèyàn kẹrin tó ti kú nítorí ọ̀rọ̀ bọ́ọ̀lù Super Eagles báyìí. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.